Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin ará mi. Mo tún ní kí n jáde ká tún bára wa sọ̀rọ̀, ká fọ̀rọ̀ jomi ò jomi òmí jomi ò tóró or whatever tá a bá ń pè. Èmi ti yín tòótọ́ o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọlé kan náà, ọmọ àdúgbò. Mo tún ní kí n jáde kí n tún wá bá wa sọ̀rọ̀ ní èní ní gbogbo North America, omi ní United States àti Canada. Wọ́n ń fi ìyìn àti ọpẹ́ fún Ọlọ́run nítorí àwọn bàbá wa, àwọn ọkọ wa, àwọn ọmọ wa ọkùnrin tó ti di father. Ṣùgbọ́n mo fẹ́ rán yín létí pé ní ìlú Nàìjíríà tí Fúlàní agbénipa, ajínigbé, afipábánisùn, apànìyàn tán wà, ǹjẹ́ àwọn bàbá wa tá a pè láwọn bàbá wa, ǹjẹ́ a lè pè wọ́n lẹ́nìí yìí ká máa gbàdúrà fún wọn pé ẹ ṣé o bàbá wa? Ṣé ex-president Ọbásanjọ́ la máa pè ní bàbá wa? Bàbá tó yẹ pé nígbà tó wà ní orí àléfà fún ọdún 8, àárín tó ṣe, kò fún wa níná, kò fún wa lómi, kò fún wa ní títì, iléèwé dìdàkudà. Mo tiẹ̀ gbọ́ pé àwọn lọ́nìkan kan pa history lesson, history class rẹ ní Nàìjíríà, so that àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ wa wọn ò ní mọ̀ nǹkan kan nípa wa, nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ṣáwọn yẹn la fẹ́ pè ní bàbá? Àwọn ọba wa, àwọn ìjòyè wa tó yẹ ká máa forí balẹ̀ fún, ká máa gbé wọn lárugẹ, wọ́n ti tà wá, wọ́n ti sọ wá di ẹdun arinlẹ̀, wọ́n fẹ́ sọ wá dolòṣì ènìyàn. Ẹ̀yin ará mi, ẹ má gbára lé wọn o. Ẹni tó gbára lé wọn, ó ti tẹ́ tán ni mo sọ fún yín. Ẹ má gbára lé wọn, òṣìkà ènìyàn ni wọ́n. Àwọn kẹ́ni má ní ènìyàn, ajẹkẹ́ni má yó. Àwọn tí wọ́n kò bà wọ́n lẹ́rù, kọ́mọ ẹnìkan nǹkan má yó, kọ́mọ ẹnìkan kọ́kọ́ kú dànù, kò sí ìtọ́kàn wọn tí àwọn ọmọ tiwọn àtàrà tiwọn. Ṣùgbọ́n mo sọ fún yín, ìgbà díẹ̀ náà ló kù. Wọ́n ṣe lè ní àwọn ní agbára tó, àwọn ní owó tó, àwọn náà ní ọlá tó, abẹ́ àsíá Ọlọ́run náà ṣì wà. Ọlọ́run tó dá ilẹ̀ àti òkè, tó fún wọn ní ẹ̀mí, tó dẹ̀ fún wọn ní àyè láti jẹ́ olórí, either òṣèlú ni o, governor ni wọ́n ní o, head of state ni wọ́n ní o, àbí tó wà ní ipò ọ̀gá, tó dẹ̀ ń fi agbára àti owó àti gbogbo nǹkan ní tó fi ń jẹ àwa mẹ̀kúnnù níyà. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ bẹ̀rẹ̀ sí ní gba àdúrà fún wọn, àdúrà gbígbóná. Kì í ṣe àdúrà pé kán lówó sí, kán lówó sí, kán máa ra plane, kán máa fi terrorize wa. Kì í ṣe pé wọ́n fi ń pọ́n wa lọ́fún, wọ́n fi ń jẹ wá níyà ni. Níbi tí ọmọ yín ò lè lọ léèwé, tí gbogbo ohun tí Ọlọ́run dẹ̀ ṣe sí orílẹ̀ Nàìjíríà nítorí ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn ni, ṣùgbọ́n àwọn àti family wọn ló fẹ́ jẹ́. Ṣé Tinubu, jaga bandit, jaga rubbish, jaga nonsense, jaga madness la fẹ́ pè ní bàbá tó bọ́ síta tó ní kó pa àwọn EndSARS boys? Tó bá jẹ́ ọmọ tiẹ̀ náà pa, ṣé inú àdùn? Tó bá jẹ́ ọmọ tiẹ̀ tó fi jẹ̀yà lóde lọ́mú lọ́n rape náà gbé lọ́rùn, torí èèyàn kan wà tó lóyún ní ìsìgbà tí wọ́n tí àwọn terrorist tó ń support wọn, wọ́n ní tó bá rí n tó dáa kò yáyì ẹ̀, ṣùgbọ́n tó bá rí n tó dáa tó jẹ́ ìwà burúkú, ìpà páńlékè, sọ̀rọ̀ sókè. Ǹjẹ́ bàbá Tinubu sọ̀rọ̀ sókè? Ǹjẹ́ ó sọ̀rọ̀ sókè? Ó ti tà wá fún Fúlàní. Ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run ṣe ń bẹ, kò ní jẹ́ gbé o. Kò sí ibì kankan tí Ọlọ́run sọ fún wa pé àṣegbé wà, ó ní àṣepamọ́ ni. Olúkálukú wa ló máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Bàbá Tinubu, ẹ lọ yẹ iṣẹ́ ọwọ́ yín wò, kẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ túbá pé ṣé bàbá rere ni yín? Ṣé ẹ fẹ́ sùn níbi tí aṣọ yín wà?
Ṣé ẹ fẹ́ kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ọlọ́jọ́ bá dé, kó máa súre fún yín àbí kó máa gbé yín ṣépè? Ẹ ti sọ wá dẹdun arinlẹ̀. Gbogbo dúkìá tó ń bẹ nílẹ̀ Èkó, nílùú Èkó, lẹ ti gbà lọ́wọ́ wọn. Ẹ sọ di tiyín. Tẹ bá tiẹ̀ wá sọ di tiyín, tẹ fi ń kọ́ ṣọ́ọ̀ṣì, tẹ fi ń kọ́ hospital, tẹ fi ń kọ́ iléeṣẹ́, ilé ìwòsàn, tẹ fi ń kọ́ iléèwé, tẹ fi ń fún àwọn ọmọ aláìní lóúnjẹ, tẹ gbé bọ́ọ̀sì síbẹ̀, tẹ ẹ̀ ti iléèwé, má lẹ̀ ṣe dáadáa. Kẹ́tì ẹ̀ kó gbogbo owó yẹn kẹ́ máa fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ṣàdúrà fún yín. Bọ̀ tí ẹ kó owó yìí, àwọn tó bá wá sọ pé ẹ jalè, ẹ mú wọn, ẹ lọ pa wọn. Ẹ̀jẹ̀ wà lọ́rùn yín o. Ẹ̀jẹ̀ àwọn èèyàn ó wà ní ọrùn yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹni tó bá lè ti ta ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ àwọn aláìní, àsìkò ẹkú díẹ̀ káàtó lọ́dọ̀ Ọlọ́run o, nítorí Ọlọ́run ló dá ẹ̀mí yìí. Kò sí bàbá ńlá ẹnì kankan tó ní right láti gba ẹ̀mí yẹn. Ìwọ tó bá tẹ̀ ti ń gba ẹ̀mí ẹlẹ́mìí, o ti rí, o máa rí ìbínú Ọlọ́run, o máa rí àkànyìn sí Ọlọ́run. Mr. Tinubu Jagaban, wọ́n lẹ́yìn lẹ win ní APC flag bearer. Ṣé ti rò pé ti débẹ̀? Well, tọ́lọ́run bá fẹ́ ẹ débẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní pẹ́ níbẹ̀, torí pé kí ni ẹ ti ṣèbàjẹ́. Mi ìdẹ̀rù pé ẹ fẹ́ débẹ̀, ẹ fẹ́ lọ tún bẹ̀ ṣe, ẹ fẹ́ lọ gàba, ẹ fẹ́ gàba, gabadize, aggrandizement, self accumulation, òun lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀. Yìí tẹ̀ ráyè fipá gbà lórílẹ̀ Èkó, ẹ fẹ́ lọ gbà ní national. Àánú yín ṣe mí. Ẹ ti rí bọ́n ṣe ṣe Abíọ́lá, ẹ̀rọ bọ́n ṣe ṣe Arótilé, ọmọ kékeré tó jẹ́ pilot, gbogbo ẹ̀ lẹ gbọ́, ṣùgbọ́n ẹ ṣe nǹkan kan sí i. Bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan kan sí, bẹ́ẹ̀ náà lẹ́nu kankan ò ní ṣe nǹkan kan sí ti àyàfi tí Ọlọ́run ò bá sí ní òkè, àfi tí wáyé pé agbára ọwọ́ ẹ̀dá ló wà lẹ́ẹ̀ní rí ìjàǹgbàdì Ọlọ́run. Bàbá Tinubu, ẹ lọ jókòó, kẹ fi ọmọ orogun rórí dáadáa níbi tí ẹ fẹ́ kí ìgbésílẹ̀ ayé yín kó parí sí. Nebuchadnezzar ó ṣe ń tẹ́ ń ṣe yìí o, ṣùgbọ́n tẹ́ o, ó tẹ́ níwájú Ọlọ́run, ó tẹ́ níwájú àwọn ọ̀gá ògo. Ẹ̀ ń tẹ́ gbogbo orí ọmọ Yorùbá mọ́lẹ̀ nítorí pé ẹ feel pé Ọlọ́run ló gbé agbára fún yín, àbí ẹ̀yin lẹ gbé agbára. Ọlọ́run sì gbà yín láyè ni. Ọlọ́run fún yín ní okùn tó gùn. Tí ẹ bá ṣọ́ra ṣe, okùn yẹn lè máa fi hàn gara yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o, kì í ṣe pé mo ní agbára, ṣùgbọ́n a ti rí nínú ìwé mímọ́ àwọn tó rò pé àwọn làwọn ní ilé ayé, tó ń fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ. Ọlọ́run sọ pé ẹ wo aṣiwèrè tó fi ilé ayé kọ́rọ̀ jọ tí ò mẹ́ni tó máa jẹ́. Gbogbo ń tẹ kó àti bí tẹ fi bílíọ̀nù kó wọlé, níjọ́ tọ́lọ́jọ́ bá dé, Mr. Jagaban, kò sí kọ́bọ̀ kan tẹ máa mú lọ. Abacha ṣe tiẹ̀, kí ló mú lọ? Gbogbo àwọn Abba Kyari tọ́lọ́hún náà, òun lòun tẹ bàbá Buhari, òun l'adviser, òun ló ń rule Nàìjíríà. Níbo ló wà lẹ́nìí? Bàbá Tinubu, ṣé bàbá ni yín ṣá? Ṣábíyamọ ni yín àbí abiyagba? Abiyamọ, tẹ bá jẹ́ abiyamọ, ẹ ní máa pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ ní sọ àwọn ìyá, ẹ ní ṣayé wọn lọ́fọ̀, ẹ ní ṣayé àwọn ọmọ ọlọ́mọ lẹ́gbẹ̀dọ̀. Ẹ dẹ̀ ń gbádùn, ẹ fẹ́ kí àwọn ọmọ yín gbádùn, ṣùgbọ́n ẹ fẹ́ kí ọmọ ọlọ́mọ kó gbádùn. Ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Èmi ni mo sọ bẹ́ẹ̀, nítorí àwọn èèyàn bíi tiyín ó wà nínú ìwé mímọ́. Ọlọ́run ó kọ̀ dá ìmọ̀ṣe sí wọn. Wọ́n lè gbé, wọ́n bá fẹ́ kán fún yín ṣe flagẹ́sì biara nkí tó bá fẹ́ kán fi yín ṣe. Àwọn kọ́ lọ́lọ́run. Fúlàní tó gbélé yín lọ́wọ́, they are nobody but mere mortals. They are not spirit. They are normal human beings, ordinary human beings. Tọ́lọ́run bá gbà wọ́n láàyè, gbogbo ohun tó ń ṣe, Ọlọ́run wò wọ́n ni. Níjọ́ tí ọlọ́jọ́ bá dé, gbogbo wọn ló máa jóná bíi gúgúrú. Olúwa fún ara rẹ̀ Mo kà nínú ìwé mímọ́ ni ní Joshua chapter 10 verse 11. Olúwa fún ara ẹ̀ ló rọ ìjò òkúta iná lé àwọn orí àwọn Amóráìtì. Ohun tí Ọlọ́run pa níjọ́ yẹn gangan, ó ju ìtí àwọn ọmọ Ísírẹ́lì tán pa pẹ̀lú idà àti akọ̀lọ. Ọ̀gá Tinubu, bàbá Tinubu, Jagaban, jaga jaga bandit, jaga rubbish. N kí n tẹ bá fẹ́ kẹ́ pera yín, tí ẹ bá ti fi ti Ọlọ́run ṣe, ẹ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ lọ ronú pìwàdà, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní bàbá Nàìjíríà, bàbá ọmọ Yorùbá. Tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjọ Ọlọ́run. The wrath of God, the anger of God, the fury of God á dìde sí yín tilétilé, tọmọtọmọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o, mo kà nínú ìwé mímọ́ ni. Émánì tó lóun máa pa Mọ́dékáì níjọ́sí, ó ti gbẹ́ kòtò tó máa fi pa Mọ́dékáì, ṣùgbọ́n ní pé Ọlọ́run á máa jí Ọlọ́run, òun ni ọlọ́wọ́ gbọgbọrọ tó máa ń yọ àwọn ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Òun ni àrí ìró àlá, ọba tó ń fi tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, ó dájọ́ níjọ́ náà lọ́hùn o. Émánì yẹn tí ó ti dirẹ̀ lọ́kàn ipò máa pa gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó wà ní Persia, èyí tó ń pè ní Iran nísìn, bí Iraq dẹ̀ ni. Níjọ́ náà lọ́hùn tí Ọlọ́run gbé ògo dìde tó jẹ́wọ́ bó ṣe jẹ́ fún Émánì àti ọmọ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá àtìyàwó ẹ̀ lọ́n sin sínú kòtò tó gbẹ́lẹ̀ fún Mọ́dékáì. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá ní Bíbélì, ẹnì kan yá yín kàn kà fún yín. Wọ́n ń pè ìwé yẹn ní Esther. Ẹnì kan ka Esther fún yín kẹ́ gbọ́ nǹkan tí Ọlọ́run ṣe níjọ́ náà lọ́hùn. Bí Ọlọ́run ṣe máa ṣèdájọ́ ẹ̀yin náà nìyẹn. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ fẹ́ pa torí pé wọ́n sọ fún yín pé ìwà jàǹdùkú, ìwà jìbìtì, olè, ọlọ́ṣà, akótilédàáta, ẹ gba gbogbo ogún Lagos State, ẹ fi ń tọ́jú àwọn ọmọ Fúlàní. Ṣé àtọ̀ Fúlàní ló fi dá yín, àbí Fúlàní ló bá ìyá yín sùn? Ẹ dẹ̀ pera yín lọ́mọ Èkó. Bàbá Ọbásanjọ́, the same thing pẹ̀lú yín. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ṣé bó ṣe yẹ kẹ́ máa ṣe àwọn ọmọ yín ni? Ẹ gbàgbé pé àwọn ọmọ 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 yín náà Yorùbá ni wọ́n àbí Ìgbò? Ṣùgbọ́n àti Yorùbá àti Ìgbò, kò sí kankan tẹ ní allegiance sí. Gbogbo bí tẹ bá yẹ kẹ́ ti dìde àṣẹ olórí Yorùbá, ìyàlẹ́ fi ń jẹ wá. Ẹ níyàwó lọ́wọ́ o. Ọlọ́run lè gbà fún yín o, ẹ̀yin kọ́ ni Ọlọ́run o. Bàbá Ọbásanjọ́, ẹ lọ jókòó, kẹ́ lọ túbá, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, kátùbọ̀ tún yín kó lè dà. Gbàjàbíàmílà, ó ti ṣe èyí tó máa ṣe l'Amẹ́ríkà, ó lè wọlé mọ́. Ó tún dé Nàìjíríà tó yẹ kó lọ tún ìwà ẹ ṣe, kẹ́ máa gbé policy tó mórí pípé wá. Ó pèrè ẹ ní lọ́ọ̀yà, ó pèrè ẹ ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà, attorney. What kind of a lawyer are you? Orí constitution Nàìjíríà bó orí 68 exclusive tọ́lẹ̀ ẹ̀ lè fọwọ́ kàn ló wà ń bẹ̀. Ǹjẹ́ wọ́n challenge ẹ̀ rí? Ǹjẹ́ wọ́n make vote yìí pé ẹ jẹ́ ká tún ìwé yìí wò? Ìwé tó sọ gbogbo Nàìjíríà dẹrú, àfi Fúlàní nìkan. Ó dẹ̀ jókòó, ẹjọ́ negotiate, ẹjọ́ ń compromise, ẹjọ́ ń manipulate. Ọmọ Yorùbá dẹ̀ ló péré, ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ọmọ àlè ní majority of ẹ̀yin ọmọ Yorùbá yìí. Ẹ̀yin ọmọ adójútì ni, akótilédàáta, ẹ̀yin kẹ́ni má ní ènìyàn. Ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó nawọ́ àánú sí yín. Báwo lọ́lọ́run ṣe fẹ́ nawọ́ àánú sí yín nígbà tí ẹ̀ ń ba ti àwọn ọmọlàkejì yín jẹ́? Love your neighbor as yourself ni mo gbọ́. Ṣẹ́yìn love àwọn ọmọ Yorùbá bí ara yín, bí àwọn ọmọ yín, bí ìyàwó yín? Wọ́n ń rape ìyàwó níyàwó, wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ń jí wọn gbé. Kò sí kankan nu yín tó sọ̀rọ̀. Ọ̀sẹ̀ kejì lẹ́nu yìí náà wọnú ilé Ọlọ́run lọ́lọ́lọ́ pa èèyàn. Ẹ lọ́bẹ̀ lọ fún wọn 25 million. 25 million, ṣó lè ra ẹ̀mí kan? Ǹjẹ́ dìde? Ǹjẹ́ pariwo? Sokoto ti sọ yìí pé kò sí nǹkan kan táwọn olórí wa máa ṣe nílẹ̀ Yorùbá. A kàn ń pariwo ni, ariwo lẹ̀ ń pa.
Ariwo lórí burúkú, ariwo tí ò fùnà ní gbogbo yín ń pa. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, tí ẹ bá tọwọ́ ọmọ yín baṣọ, ẹ ní gbé gígí kẹtó rẹ̀ kẹ́yìn, because ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ sí àárín inú ilé yín. Ẹ rí ìjàgbàdì Ọlọ́run, ẹ rí ìbínú Ọlọ́run, àyàfi tẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa. Tó bá jẹ́ pé nítorí owó, nítorí position tí ẹ fẹ́ ní, ohun tó máa bá ayé lọ, ẹ determine láti ta àwọn ọmọ Yorùbá fún àwọn tó ń gbé wa pa. Àwọn Fúlàní ló gbé wa pa. Ẹni tí ò bá lè sọ síta, ó kù díẹ̀ káàtó. Fúlàní ń pa wá bẹ́ẹ̀ tó ń pẹran. Tó máa máa pa Yorùbá, wọn á dá wa dùbúlẹ̀, wọn á gbé ọ̀bẹ sí wa lọ́rùn bẹ́ẹ̀ ni pé wọ́n ń pa màálù. Tẹ bá fẹ́ ṣe party olórí burúkú tẹ̀ ń ṣe, màálù tó ń bá sùn yín náà lẹ́tún máa fún wa jẹ, lẹ́ máa lẹ́ ń ṣe party. Mo sọ fún yín lẹ́yìn, bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí ẹ̀dẹ̀ ṣe ń bẹ, gbogbo ẹ̀ ní Yorùbá, alágbára, olówó, ọlọ́rọ̀ tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, ẹ máa rí ìbínú Ọlọ́run. Olúwa máa kọ ẹ̀yìn sí yín, àfi tẹ́ bá túbá, tẹ́ bẹ̀rẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní ọwọ́ Ọlọ́run. Tí ẹ bá túbá, tí ẹ bá lọ bá Ọlọ́run níkọ̀kọ̀ àti ìbábá pé kó dáríjì yín gbogbo ohun tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá, tẹ́ tà wá fún Fúlàní, tẹ́ compromise ìgbésí ayé àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa, ah, ọ̀fà wọnú ilé yín, ìbànújẹ́ wọnú ilé yín, agbára Ọlọ́run tí kì í bá tì, ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ lé yín ní orí, àyàfi tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa, àfi tí ẹ bá sọ̀rọ̀ sókè, tí ẹ bínú sí gbogbo nǹkan búburú, ìgbénipa, ìbánifipásùn tí àwọn Fúlàní ń ṣe, tó ń gborí ilẹ̀ wa, tó wà nínú gbogbo igbó wa, tẹ̀dẹ̀ ń gbà wọ́n láàyè. Ní Amẹ́ríkà àti Canada, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó jagun fún wọn, even òyìnbó tó jagun fún dúdú pé kí oko ẹrú má sí mọ́. Ṣùgbọ́n ẹ̀yin ń gbé wa sí oko ẹrú Fúlàní, pé kí Fúlàní máa pa wá lọ. Ẹ̀ ń fi owó wa tí ẹ rí lẹ̀ Yorùbá, ẹ fi ń ní àwọn ọmọ Fúlàní, ẹ fi ń gbé wọn sókè. Ìbínú Ọlọ́run lẹ́ ń wá o, because nítorí pé kí ni? Ọlọ́run mọ̀ kó tó dá wa ní Yorùbá, kó tó gbé wa sí orí ilẹ̀ tó gbé wa sí. Ọlọ́run mọ̀ kó tó dá àwọn Haúsá, kó tó fún wọn ní north. Ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá àti wàrà ni, ṣùgbọ́n ẹ̀ ń gbà lọ́wọ́ wa pẹ̀lú ipá, pẹ̀lú ète, pẹ̀lú mọ̀dàrú, ẹ̀ ń kó lọ fún Fúlàní. Kò sí tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Nǹkan tó pè ní non-equity, wickedness, unfairness, partiality, òun lẹ̀ ń ṣe o, nítorí pé ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú Fúlàní gbé yín kúrò lórí oyè. Ẹ sòtítọ́, ẹ sòdodo. Ọlọ́run á bí yín. Ó wà nínú Ezekiel chapter 3 verse 18 to 22. Ìpè tí ìwọ bá rí nǹkan búburú, gbé ohùn sókè kó sọ fún onítọ̀hún pé nǹkan búburú ló ń ṣe. Abá yìí mọ̀ ayé ìwà padà. Ṣùgbọ́n tó bá dákẹ́, tó pa pínrín jẹ, tó lóò fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí tó kàn ẹ́. Tó bá lè pa Yorùbá, kan pa wọ́n, àsọ́kà tó bá pa wọ́n àtàwọn ọmọ ẹ̀. Olúwa nígbà tí òun bá dájọ́ fún àwọn apànìyàn yìí, ó ní ẹ̀jẹ̀ wọn yóò wà lọ́wọ́ ẹ̀. Bàbá Ọbásanjọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá wà lọ́rùn yín. Tinubu, ní ìtí wọ́n gan ti pa àwọn èèyàn, ó pa àwọn EndSARS, ó lè má lọ fún ara ẹ̀ pa wọ́n. Òun rán ọmọ Olú Ọmọ, MC Olú Ọmọ, Kókó Kàfárì ọ̀ Kókó Gàmbàrí or whoever tó ní assassin kan máa lọ pa wá. Ọlọ́run ní ẹ̀jẹ̀ wa ó wà ní ọrùn ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọn aláìmọ̀kan tán ṣe, ọrùn ẹ̀ ló wà. Ẹ̀jẹ̀ wọn á dẹ̀ máa ké. Níjọ́kíjọ́ tó bá bí Ọlọ́run ní nǹkan, ẹ̀jẹ̀ yẹn á máa ké wípé Ọlọ́run ṣe rántí tó ṣe. Gbàjàbíàmílà, àárò tó fi pamọ́, aláìṣòdodo. Bíbélì sọ nínú Psalm 15 pé ta ni ó lè lọ sí òkè Ọlọ́run? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ǹjẹ́ bàbá Jagaban ṣe ní ọwọ́ yín mọ́, ṣáyà yín mọ́?
Ẹni ọwọ́ funfun láti lè dojúkọ Ọlọ́run pé bàbá dá mi lẹ́jọ́ gẹ́gẹ́ bí ìwà mi. Tí Ọlọ́run bá dá yín lẹ́jọ́ lẹ́nìí gẹ́gẹ́ bí ìwà yín, bàbá Jagaban, níbo ló rẹ̀ pé máa wà? Tó bá dá yín lẹ́jọ́, níbo lè pé àwọn ọmọ ọmọ yín, ìrandíran yín máa wà? Vice President Ọ̀ṣínbàjò, kò wá tán bí? Ṣé kò wá tán bí? Ibi tó yẹ kẹ́ ti gba ìkẹ́ ti resign láti bí ọdún 5 sẹ́yìn, ẹ jókòó síbẹ̀, ìdọ̀tí àti ẹ̀gbin ẹ fi ń rárá yín lára ládùúgbò gbogbo oyè tẹ́ gbà. Ẹ ń jẹ́ kí àwọn non-entity imbecile vagrants, torí mo mọ̀ pé gbóyìnbó gan, kémi náà ló díẹ̀, non-entities, morons, imbeciles, kọ́ máa fi búrẹ́dì kó yín lọ́mọ yẹn bẹ̀ jẹ́. A PhD in law, ẹ̀rí law Nàìjíríà tó ń pè ní constitution, that rubbish nonsensical slavery document, ẹ dẹ̀ run over it. Wọ́n gbé yín sí àti vice president, ẹ fẹ́ jọlá, ẹ fẹ́ jọba, ẹ tún wá rí tán lọ́dún 7, ẹ tún lọ fẹ́ dìbò fún presidency. Ah ah, bójú ò bá tẹ̀yìn, ojú tẹ̀yìn gbẹ̀tì, ẹ ní tìjú. Àwa wí tán, ilé ẹ̀fẹ́ ọmọ ọmọ Awólọ́wọ̀. Táwólọ́wọ̀ bá wà láyé, á ti fún yín lépè, èpè gidi. Èpè yẹn á dẹ̀ mú yín, torí pé inú kan ló fi ń bá wa lò. Àtẹ̀yìn ni o, àti Jagaban ni o, àti bàbá Ọbásanjọ́ ni o, àti ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ lórúkọ, tẹ lọ́lá, tẹ lówó, tẹ rò pé ẹ̀yin lẹ lágbára. Tí gbogbo yín ò bá ṣe òtítọ́ pẹ̀lú ọmọ Yorùbá, Olúwa máa ń run ìrandíran yín ni o. Àní gbórúkọ yín mọ́ o. Ṣàrí pé kò sẹ́ni tó rántí Akíntọ́lá ń sìn torí pé ó gba àbọ̀dì. Mi ìmọ̀ ẹni tó rántí Fani Káyọ̀dé o. Bí àṣẹ ní rántí yín nìyẹn o. Tá a bá dẹ̀ la fẹ́ sọ̀rọ̀ yín, tèpètèpè la máa máa ṣẹ́ fún yín, tìrandíran yín. Ẹ lọ́ọ́ ka nínú Bíbélì, àwọn tí Ọlọ́run bínú sí, kò sí ẹni tó rántí wọn mọ́. Ọba king tó ń pè ní King Saul, ńgbà tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run pàtọ́mọ tó kò sí ọmọ ẹ̀kan tó yè, àfi Mẹ̀fíbóṣẹ̀tì, ọmọ ọmọ Jonathan. Arọdẹ ni, kò wúlò fẹ́yàn kankan mọ́ títí di ọjọ́ èní. Ní ìbá history tí mo mọ̀, ìtàn tí mo mọ̀, ìran Benjamin ò jẹ́ nǹkan kan mọ́ ní Israel, ìran Judah ló ń jẹ́. Ó mì pé Ọlọ́run rubbish gbogbo ìrandíran Sọ́ọ̀lù. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí mo dẹ̀ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ìran yín là ní rántí mọ́. Gbogbo ìran yín ni Ọlọ́run ló máa obliterate, ló máa exterminate, ló máa rubbish into the dustbin of history. Bí Ọlọ́run ṣe ṣe fún King Saul, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ṣe máa rí. À ń dúpẹ́ fún àwọn Abraham Lincoln tó ní kó fi àwọn dúdú lẹ̀, kó gbé wọn kúrò lóko ẹrú in the 21st century. That was 19th century o. 2 centuries after, Bàbá Ọbásanjọ́, Jagaban, Jagabanditi, Gbajabiamila, Ọ̀ṣínbàjò, ẹ sì fẹ́ tà wá fún Fúlàní. Ẹlẹ́dàá wa ò ní jẹ́ kó ṣeé ṣe fún yín. Tí aláàárọ̀ bá ní kó ṣeé ṣe, alálẹ́ máa yí dànù mọ́ yín lọ́wọ́ ni. Àdàbí èmi náà ti lọ pé 70 o, mo sì wà nílùú òyìnbó nígbà tó yẹ kí n wà nílé ilẹ̀ baba ńlá bàbá mi, kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún mi. Mo wà nílùú òyìnbó, mo ń lọ pé 70 ọdún. Kí ni mo ń mú ṣe? Torí pé kò sọ hospital. Ó tán. Oògùn tí mo máa lò ní Amẹ́ríkà, màá san 100,000 a month sí Nàìjíríà. Ọ̀fẹ́ ni mò ń gbà o. Hospital ń pè mí, ó ń bẹ̀ mí ní kí n wá, èmi ni mi ò lọ o. Ǹjẹ́ hospital wà? Ǹjẹ́ yìí kọ́ hospital? Títí wá nìyẹn, ó ti di kòtò tó ń gbé mọ́tò mi. Gbogbo àwọn tó ní business lẹ́sìn pa wọn mọ́rùn, kò síná tó máa fi ṣiṣẹ́. Salary ńkọ́? Ẹ jẹ́ oṣù 6, ọdún kan àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ̀ ń ra airplane, ẹ̀ ń ra helicopter. Helicopter yẹn máa jábọ́, á jábọ́ láti lè mọ̀, láti lè fi wọ̀nyí pé ẹ ní agbára kankan.
Tí ò bá jábọ́, inú ẹ̀ náà ló máa sin yín sí. Tẹ bá dẹ̀ kú, ₦1, 10 kọ́bọ̀ ẹ̀ ní mú kúrò ní Nàìjíríà. Bí Abacha ṣe lọ lọ́wọ́ òfo, lẹ́yìn náà máa lọ. Kò sẹ́ni tó máa rántí ìrandíran yín. Ẹ lọ kọ́lẹ̀. Tó bá jẹ́ pé òkú ó mú ẹ̀yìn ni, Abacha mọ̀ pé kò sẹ́ni tó rántí òun. Akíntọ́lá mọ̀ wípé kò sẹ́ni tó rántí òun. Adẹ̀sí rántí bàbá Awólọ́wọ̀. A ló perfect o, ṣùgbọ́n ó ṣe òtítọ́ tí òdodo. Ẹ̀yin agbẹ̀yìn bẹ́bọ jẹ́. Fani Káyọ̀dé, Fẹ́mi Fani Káyọ̀dé, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, ọmọ àlè ni ẹ́. But at the same time, ìwà tó ń wù náà ni bàbá ẹ̀ wù sí Awólọ́wọ̀. Agbẹ̀yìn jẹbọjẹ́ ni ẹ́, ọmọ àlè, oníjẹkújẹ, onírìnkùnrin, ọmọ àlè gidi ni ẹ́. Tó bá jẹ lọ́dọ̀ PDP lẹ́nìí, tó bá di lọ́tún la wà lọ sọ́dọ̀ APC. You have no integrity. Ọmọ àlè tó ń fọwọ́ òsì júlẹ̀ bàbá ẹ̀ ni ẹ́. Bọ̀ bí bàbá ẹ̀ ṣe jẹ́ traitor, tí wọn náà jẹ́ saboteur, wàá rí ìbínú Ọlọ́run tásìkò bá dé. Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run o. Kò sí ní tẹ́lẹ̀ lè ṣe, ẹ lè bribe Ọlọ́run. Jagaban, lọ kó bílíọ̀nù 10 kí n rí kó lọ sí òde ọ̀run, kó lọ fi bẹ Ọlọ́run. Ó ní débẹ̀. Ọlọ́run is an impartial God. Ọlọ́run ti rí ẹ tán, ó ti mọ orú èèyàn tó máa jẹ́. Ó fún ẹ láàyè, ó gbà ẹ láàyè. Ó jẹ́ senator, ó jẹ́ governor, ó bẹ̀rẹ̀ sí ní mú àwọn tó máa kówó ìlú jẹ, òun fi síbẹ̀. Olóòfẹ́ lè rí ìwọ mọ̀ pé bàbá ńlá failure ni. Ẹ̀dá tó rule ẹ̀dá ẹgbẹ́ for 16 years, táàrí nǹkan kan tọwọ́ sí ju ẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ ló wà lọ́rùn ẹ̀. Ọwọ́ ẹ̀ ó kún fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní, ẹ̀jẹ̀ àwọn ọmọ, àwọn ọ̀dọ́ tó yẹ kán ṣe oríire, kán tú ìlú ṣe, kán gbé orílẹ̀-èdè wa ga. Ẹ pa wọ́n, ẹ sọ ìlú dahoro, ẹ sọ ìlú dahéré. Ẹlẹ́ni power. Bàbá mi ló ní power. Kò sí power lọ́wọ́ ẹnìkan. All power belongs to Jesus. All power belongs to Jesus. Kò sí power lọ́wọ́ nǹkan kan nínú yín. Ìbá ìtọ́lọ́run gbà yín láàyè tẹ́ ẹ̀ ń ṣe tẹ́rù pé bẹ́yà agbára wà lọ́wọ́ yín, ó sì wọ́n Ọlọ́run ni, torí pé our God is a long suffering God. Kò wá kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ẹ lọ ronúpìwàdà. Bàbá Ọbásanjọ́, ọjọ́ ń rẹ bí àná at 83, manipulation, deceit and wickedness ṣì wà lọ́wọ́ yín. Ẹ̀yin sọ pé ẹ̀yin ò subscribe to Yorùbá Nation. Ṣé Fúlàní ni yín ni? Abẹ nípìn nínú Fúlàní? Ẹ̀yin aláìṣòdodo yìí, ẹni nípìn nínú Haúsá, ẹni Haúsá lè fi ń gbèjà wọn kọ́ máa pa àwọn ọmọ èèyàn yín. Ẹ̀yin rẹ̀ bẹ́ẹ̀ bá ní Ìgbò ní yín, ẹ gbèjà Ìgbò. Tẹ́ bá ní Yorùbá ní yín, àgúnlá yín, kò sí kankan tó kàn yín. Ọmọ ẹnìkan kò bá kú, àti Ìgbò àti Yorùbá, kò sí tó kàn yín. But ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Mo ti máa ń rò pé respectable man ni yín, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí n mọ̀ ìpè apanimáyọ̀dà ni yín. Ẹ̀dá burúkú, onínú burúkú ni yín. Ìwà òṣìkà wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ bọ́ Ọlọ́run níbẹ̀. Bàbá Jagaban, ó fi gbogbo ilé ayé, ó fi kọ́rọ̀ jọ. Ìwọ Ọlọ́run pè ní aṣiwèrè ẹ̀dá tó fi ilé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tí ó máa jẹ́. Fi gbogbo ilé ayé ẹ̀ kó mọ́tò, kó plane, kó dọ́là, kó pounds, kó yen, kó fi kó jọ. Níjọ́ tí ọlọ́jọ́ bá dé, kò sí, ò ní rántí ibi tí aṣọ ẹ̀ wà. Ó tiẹ̀ lè má kú sí ilẹ̀ Yorùbá. A lọ sí Brazil, wà lóò take a trip, wọ́n á gbókù ẹ̀ wálé bí òkú Mugabe. Gbogbo ohun tí ẹ bá fẹ́ kẹ́ dán lára wò, ẹ bá Ọlọ́run mi ń bẹ̀. Ọlọ́run tí mo mọ̀, Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran ẹ́, tó ń dájọ́ ìkọ̀kọ̀, tó ń dájọ́ ìbàbá, ẹ bá Ọlọ́run níbẹ̀. Mo kàn ní kí n sọ fún yín ni o. À ń kí àwọn bàbá kan ní Amẹ́ríkà lénìí. Ǹjẹ́ àwa lè kí yín? Ǹjẹ́ a lè yìn yín àti bàbá wa? Ẹ̀yin bàbá tó yẹ ká máa fún wa lẹ́ja jẹ, ejò lẹ́ ń fún wa jẹ.
Ó yẹ kẹ́ máa fún wa ní búrẹ́dì jẹ, òkúta lẹ́gbẹ́lé wa lọ́wọ́. Ah! Ẹ rí ìbínú Ọlọ́run o. Bàbá Jagaban, ẹ mọ bí agbára Ọlọ́run mi ṣe tó. Bàbá Ọ̀ṣínbàjò, tí mo ti rò pé nítorí pé ẹ̀yin jẹ́ tẹpẹrẹ yín ní pásítọ̀ Ọlọ́run, ẹ tún lè ronú pìwàdà. Ẹ̀yin náà ti bá wọn jẹ, ẹ ti bá wọn mú nídìí màdàrú. Ẹ rí ìbínú. As a matter of fact, ìbínú Ọlọ́run á pọ̀ sẹ́yìn gan torí ẹ pera yín pásítọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ sọ pé inú chọ́ọ̀chì òun ni ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Orí yín ni ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Bàbá Ọ̀ṣínbàjò. Gbajabiamila, I am so disappointed. Ó pèrè ní lọ́ọ̀yà, gbogbo nǹkan tí ò yẹ kó gbà, gbogbo ẹ̀ ló gbà mọ́ra. Wọ́n ní àpè mọ́ra là ń pè tèmídire, ibi ló ń pè mọ́ra ẹ̀. Ó dẹ̀ ló bímọ. Ìwọ mọ̀ láti ra mọ́tò 100 million fún ìyàwó ẹ̀, o ò ní kán tún títì ṣe. Kò sí infrastructure kankan ní Nàìjíríà. Àwọn tó ra mọ́tò láàrin ọdún 2, mọ́tò 40, 50 million, ó ti di garawa, ó ti di pangolo. Inú yín dẹ̀ ń dùn. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo yín o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Gbajabiamila, díẹ̀ ló kù kémi náà pé 70. Mo rí bí ilé ayé ṣe rí, mo rí pé asán ní ilé ayé. Tẹ bá fi gbogbo ayé yín kó ọrọ̀ jọ, ìyàlẹ́ ń lọ jẹ́ o. Tí ẹ bá ṣe òtítọ́ pẹ̀lú àwọn ènìyàn yín, ìyà inú iná tí ẹ ń lọ, Ọlọ́run ń dá. Á gbóná ju yìí tí Nebuchadnezzar tó gbé kalẹ̀ fáwọn ọmọ three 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 Hebrew men lọ. Ayérayé, ìparun ayérayé lẹ máa rí. Bàbá Ọbásanjọ́, ẹ lọ tún ìwà yín ṣe. Àsìkò sì wà ń sìn yín o. Kò sí ẹni tí Ọlọ́run lè forgive. Kò sí ẹ̀ṣẹ̀ tó ga níwájú Ọlọ́run tí kò lè dáríjì yín. Ẹ lọ tọrọ dáríjì ẹ̀jẹ̀ tí ẹ bá fẹ́ kí alẹ́ yín kó sunwọ̀n ju òwúrọ̀ yín lọ. Jagaban, ó bímọ o, and I'm sure àwọn ọmọ ẹ ti ń bímọ. Tí ò bá fẹ́ kí gbogbo ìran wọn parun, lọ tọwọ́ ọmọ ẹ báṣọ. Ọmọ́wùnmí lorúkọ tèmi ń jẹ́, ọmọlé Ìdísù, ilé Bájòláyé nísàlẹ̀ Èkó. Ibẹ̀ ni mo ti wá, ibẹ̀ náà sórí bàbá ńlá bàbá mi sí. A sọ̀rọ̀ kó dúró tì ní gbogbo ohun tí mo sọ lé ìyàrá tí mo rọ̀ mọ́. Tí ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ rí ìbínú Ọlọ́run. Tí ẹ bá jẹ́ kí Ọlọ́run kó jẹ́ olóòótọ́ fún yín, kèye jẹ́ kí èṣù kó máa tì yín. Èṣù làwọn Fúlàní, wọn ò ná ní anybody. Tọ́n bá pa yín, tọ́n bá tó pọ̀ mọ́ yín. Tọ́n bá pa yín, tọ́n bá gbalé yín, wọ́n á jó ilé ibi iṣẹ́ yín, wọ́n á jó, kò sí tó kàn wọ́n. Ṣe rí pé inú igbó ló ń gbé? Ọmọ ẹranko ni wọ́n. Wọ́n fún wọn nílé gan, inú igbó yẹn náà wọ́n sì fẹ́ gbé. Àwọn ọmọ darandaran, àwọn ọmọ tí ò níran. Ǹjẹ́ rí bàbá Buhari rí? Ṣe rí rí? A mọ̀ pé Nìjẹ́ ló ti wá. Ṣe máa gbolé tó ti wá? Ìwọ Tinubu wà lẹ́ni tí wọ́n fẹ́ bá pa nìyẹn. Ọmọ àlè ni ẹ́. Ṣebí ìwọ náà Ìrágbìjí ló ti wá. O ṣàkọ̀ṣà, o fẹ́ jọmọ Èkó báyìí túláàsì. O dẹ̀ jẹ́ náà orúkọ tó gbélé ẹ lọ́wọ́, o ò tún ṣe. Sọ pé o ti borúkọ Tinubu kan jẹ́. You have not brought any glory to it. Òfin jalè, òfin gbégbó, òfin gbé drug. Mo rí lórí íńtánẹ́ẹ̀tì ni the judgment against you concerning drug tó gbé. Bọ́lá Tinubu náà fi síbẹ̀ lórí play àbí affidavit tí mo rí. Ìwọ wọn fẹ́ fi jẹ president of Kano, a drug dealer, money launderer. Ẹ̀yin ọmọ Èkó gan, ẹ la etí yín, ẹ la ojú yín. Kì í ṣe irú ẹni tó represent yín nìyí. Tó yẹ pé tóun gan bá wọ Amẹ́ríkà lénìí, wọ́n á gbé ni torí pé ó ní case láti dáhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ pọ̀ púpọ̀. Wọ́n ní ẹni tó bá létí, ẹ jẹ́ kó gbọ́. Ọlọ́run á ṣe yín ní olùgbọ́ràn, torí ó dàbí ẹni pé you have crossed the Rubicon. But tẹ bá ronú pìwàdà, tẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, àtúnṣe ṣì wà. Ṣùgbọ́n tẹ bá kọ̀, tẹ nínú tẹ fẹ́ ṣe tìǹú yẹn lẹ fẹ́ ṣe, ẹ̀yin náà ẹ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ará mi, èmi ni Ọmọ́wùnmí Lawal. Amẹ́ríkà ni mo wà.
Tó bá jẹ́ pé Nàìjíríà ni mo wà ní bí 20 ọdún, 25 years ago, wọ́n á ti fi mí ṣègbàgbé. Torí pé kí ni ìbá yìí tí mo sọ yìí, Tinubu á ti rán àwọn assassin ẹ̀ sí mi. Ṣùgbọ́n mo wà ń bí báyìí. Tó bá lè wá bá mi ń bí, kò ṣe nǹkan kan náà. Ìjọ́ kan lèèyàn kan máa kú, nǹkan kan dẹ̀ ló máa pààyàn. Sóhun kí òun agbára kágbára tó bá ní kò sà wà bọ́ lọ́hùn lẹ́sẹ̀ méjì. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ̀yin ará mi. Ó dìgbà kan náà. Ó dàbọ̀. Ẹ ṣé.